Ìní ọgbà ẹ̀dá ẹ̀yà rẹ̀. Onílé máa ti máa parí fún àlejò òwe èlé tó lọ ní ẹ̀yà rẹ̀. Ẹ̀yà rẹ̀ o, ilé làwà o, ilé làbọ̀ sí ní ọgbà ẹ̀dá ẹ̀yà darí wálé. Àjàgà ilé lálejò ẹ̀dá ẹ̀yà darí wálé o. Ilé làbọ̀ sí ní ọgbà ẹ̀dá ẹ̀yà darí wálé.
Kògókògó báyìí ni wọ́n ń gbóhùn alágogo.
Ẹ̀yà darí wálé. Àgbàdo tí ó wálé ń lọ́dúnra rẹ̀ lẹ́wọ̀n.
Dùgbẹ̀dùgbẹ̀ báyìí ní ta kèrègbè.
Ọlọ́mọdé tí ó wálé olùrà rẹ̀ lọ́kùnrin ẹ̀ dábẹ́ yára wálé.
Pọnlápọnlá báyìí ni wọ́n ń gbóhùn bàtà.
Olùrà rẹ̀ ló máa lọ rẹ̀ dábẹ́ yára wálé.
Lákọlákọ báyìí ni wọ́n ń gbóhùn lu àgẹ̀rẹ̀.
Wọ́n lọ. Àmàlà Fúlàní ó ti gbé wa lórí.
Ojú oró olóhùn ó ṣayọ omi ló fi dúró tómi.
Ṣé bí gbọ́mọgbọ́mọ là á gbọ́? Ó sì wá ní gbé wa.
Ẹ̀rọ òṣì bàtà lóhùn ó ṣayọ odò ló fi dúró tódò.
Ó sì ní gbéyà gbéyà gbéyàwó gbéyàwó gbé ọkọ̀ pọ̀.
Ẹ̀rọ akẹ́gun máṣọ kan ò ní máa láṣọ tí ó fi bá láṣọ lọ.
Ẹni àlómẹ́rin lójú àgbà ni wọ́n fi sẹ́nu.
Ẹ̀rọ abéròdéfè ò ní bèrè orí tí ó fi béròdéfè.
Lọ. Ẹni àwọn
Ọjọ́ tàkùkọ gàgàrà bá wọ̀lú ní dolóbìnrin òòjọ́ ní daláya rẹpẹtẹ.
ìwàlẹ̀. Gbogbo ọba aládé o.
Ọ̀rọ̀ mi dorí òdorí ó dorí ààrẹ.
Ọmọ yìí fẹ́ pè yín fàkèsí ọ.
Ààrẹ òpìtàn.
Gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀dá pàdà ìwàlẹ̀ ọmọ yìí fẹ́.
Tá a bá sọ̀rọ̀ nípa ẹni tí ń sọ̀tàn nílẹ̀ Yorùbá lónìí.
Báwo ni ẹ̀dá pàdà ìwàlẹ̀ o? Àbúrò
Lẹ́nu bá a ṣe kéré mọ amẹni tí ó sọ̀tàn gidi, amẹni tí ò mọ̀tàn rárá.
jájọ sàsọ yẹ jájọ wíjọ.
Tó ṣe wípé àwa náà máa láǹfààní láti lọ momi ìmọ̀ ká momi ọgbọ́n lọ́dọ̀ wọn.
Wèrè lápẹ̀lẹ̀ orí àgbà bímọ ọ̀fẹ́.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Mo máa láǹfààní láti wo ohun tí wọ́n bá sọ.
Ẹni òwe ńlá ní pa fún ni.
Nítorí ọlọ́gbọ́n mọ́ra wọn, èèyàn tó gọ̀ ní ẹ̀ lè mọ̀.
Ó ti lọ o.
Bẹ́ẹ̀ bá sọ fẹ́ni tó gọ̀ yọ padà wá dìjà.
Olúwa ọgbẹ́ wa gbọ́ ọ̀gbẹ́.
Àfọ̀njá TV ẹ mọ̀ pé àdúró ti wà nílùú Ìgbòho. Ọmọ rẹ̀ yọ gbẹ̀yìn àwa náà. Àwa náà ò ní fọwọ́ wa gbọ́mọ sí.
Ọ̀pọ̀ mi ò lọ.
Àbákú laṣọ awó ẹnìkan yìí paṣọ àgùntàn dà ọmọ aráyé òní yí kágàrà wa padà. Ọ̀rẹ́ ààrẹ òpìtàn yìí.
Wọ́n ní àbò rẹ̀ dà wá bá.
Wọ́n pàtàn títí tí gbogbo ayé fi mọ̀ wọ́n láàrin òpìtàn, wọ́n sì fi wọ́n joyè nílẹ̀ Ìbàdàn.
Bàbá wa tó jágbẹ̀ wọn lè lóko.
Mo kí ẹ̀gbọ́n mi.
Bí wọ́n ti bẹ́ẹ̀ lọ́jọ́ èkó. Bí wọ́n bá fi kú pẹ́kẹ́pẹ́kẹ́ pẹ́kẹ́.
Orí Sunday dúdú ni.
Ọ̀dà bí kí wọ́n fẹ́ wọn ládàá lọ.
Tó bá rí tí gbogbo wa kó sáṣọ nílùú Ìgbòho, òun ló ṣe pọ̀pọ̀ sì sí pé gbogbo wa gbọ́dọ̀ wá sọ gidi.
Ilé bàbá ọmọ kì í pọ̀ ọmọ náà.
Sunday dúdú ìkankan ò ní ṣàlàáfíà yín.
Orí balẹ̀ rẹ̀ o.
Tá a bá ń sọ nípa àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho.
Àwọn ìyá lè wọn ò lè fẹ́.
Tí mo lè sọ fún yín pé kò ní dalẹ̀. Tí n bá rẹni tó bá fẹ́ dalẹ̀ gbọ́n mi dandan ni kí n ké síta.
Àgùnbánirọ̀ náà ju ọ̀rọ̀ bá fẹ́ kó wọn wá sílé.
Lọ́dún tí Sunday dúdú ń bẹ nílùú Àbújá. Nígbà tí mo fẹ́ lọ fún ìyàwó rẹ̀ ní nǹkan, orí òkè mo ti bá ìyàwó rẹ̀ tí ń ké òsánà ìyè, tí ń pariwo, tí ń gbàwẹ̀.
Wọ́n jà wọ́n.
Sunday dúdú lọ sílùú Àbújá, ó sì ṣẹ́gun wálé.
Wọ́n jà
Orí àfijù dílà ní ọba ọba fẹ́ ra mọ́tò ọkàn sí wọn.
wọ́n náà yẹ. A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Orí ààrẹ Láyé Àbáàsì ọmọ Ìbàdàn ni wọ́n wá sí máa pàtàn láwọn ọ̀tàn tó jògèdè ìtàn gidi.
Gbogbo ẹ̀jẹ̀ ara. Wọ́n sàtò fi máa bọ̀ wálé ilé láwọn.
Àwọn míì tó bá fẹ́ dàrú bí òwe, wọ́n sọ wọ́n sì mú evidence wá. Orí ayé tí kúrò láyé kan sọ̀rọ̀ mọ́ fún wa evidence.
Ọba aládé.
You brought out your evidence before you tell us anything we can acquire from you.
Rárá. Ikú ní kò.
Wọ́n wá tún fún wọn lóyè láti international.
Akékèké ayẹyẹ o.
Orí ayé òpìtàn yìí lọ wá ní dúkùúkù pẹ̀lú ààrẹ bá Gani Adams.
Ewúrẹ́ wa kò lówó ṣe ya.
Tá a pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ̀yà rẹ̀ lé. Ẹ̀yà rẹ̀ lé.
Ó wá ní Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ̀yà rẹ̀ lé.
Gbogbo ẹni bá jàre Ọ̀nà Kakanfò, you have to protect the life and properties of the Yorubas.
Kò lè darí wá sílé mọ́.
Ó dáàbò bo ìran tí wọ́n ń pè níran Yorùbá ni.
Ọ̀rọ̀ ẹ̀yà rẹ̀.
Láyé ọjọ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbàrin ìlú.
Àti bá ní kò ká bá ní báyà ẹ̀yà rẹ̀ lé. Kórìrùn wa má bàa dìgbà lọ́la.
Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbàrin ìlú láyé ọjọ́ sí.
Yọ̀bẹ̀ fúlọ́fúlọ́tọ̀ bẹ̀ ẹ̀yà rẹ̀ lé.
Kí nìdí wọ́n máa ń kí wọn ní aṣíwájú ogun mọ́kẹ́yìn ogun? Orí ẹ̀yìn odi ìlú níletò ìlú ni wọ́n máa ń dúró sí pé kógun má bàa wọ̀lú wá. Ló fi jẹ́ pé Àfọ̀njá ló lọ dúró sí ìkángun ogun lọ́hùn nílùú Ìlọrin lọ́hùn.
Ẹ̀yà rẹ̀ lé.
Ló fi jẹ́ pé gbogbo ẹni bá jàre Ọ̀nà Kakanfò tí wọ́n jẹ́ látẹ̀yìnwá, ikú ogun ní máa pa kíkanjú, ikú odò ní pòwẹ̀. Àmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, ẹ ò ní kúkú gbóná.
Ẹ̀yà rẹ̀ lé o.
Àmọ́ kíyèsí tí láǹfààní tí ń parí Ọ̀nà Kakanfò sí ni wípé
Ọ̀gá ìdáfà ìyá rẹ̀ lé o. Àtàjà yóò sọ pé ẹ̀dáfà ìyá rẹ̀.
bẹ́ẹ̀ ti jóyè ní Ààrẹ Òpìtàn náà joyè.
Ọba Ràṣídà kan bí ó.
Báyìí Òpìtàn bá wá pàtẹ kan tó bá fẹ́ ní ọwọ́ kan ìjà nínú, ẹ pera yín ṣàkíyèsí pé kò lọ bẹ́ẹ̀. Ó rí ayé ti dayé show me your evidence.
Sàkíyà ìdáfà ìyá rẹ̀ lé o.
Àwọn ọmọ kan wà ní bọ́ta nítorí ọmọ lèmi ó pè wọ́n, wọ́n wá gbé àkànṣe jáde, wọ́n mọ̀ ṣépè.
Onígbòho tilẹ̀ gbòho ẹ̀dá.
Irú ẹ̀ náà ṣẹlẹ̀ níbi ọdún 2 sẹ́yìn táwọn kan náà ṣépè fún Dára.
Ìyá rẹ̀ lé o. Ayọ̀
Ẹ̀rọ tí ibi tẹ́yìn náà ti ń babọ̀ lọ́jọ́ tí ẹ jagun June 12, tí ẹ jagun May 12 tí wọ́n kó yín ní Yànà Pàjà.
ìjọsẹ̀ ìyá rẹ̀ lé o. Fúnra ní ọmọ lórí ká jáde òwe.
Ẹni tí ó kú dòní dọ̀la, Èdùmàrè má jẹ́ abájá. Ṣé tí Ààrẹ Òpìtàn tó bá ṣe bẹ́ẹ̀ tó bá sọdá, kí ìtàn kí lẹ fẹ́ kọ kalẹ̀ wọ́n láàrin o, wọ́n á ní Ààrẹ Ọ̀nà Kakanfò ló pàrẹ Òpìtàn.
Gbogbo ọba tí bẹ̀ ní.
Ó wà láwọn dìndìnrìn Gọ̀ǹgísọlá òpònú akíndìndìnrìn.
Ìyá rẹ̀ lé ilé lábọ̀. Ìyá rẹ̀ lé. Bàbá kí gbogbo ìyá rẹ̀ lábọ̀.
Ẹ wàá kó kinní kan bí ìwòjọ, ẹ mọ̀ láǹfààní, ẹ mọ̀ ṣépè fún yàn.
Ọkọ̀ ìjábọ̀ ìṣẹ́ lọ.
Odidi mo ti bá a dé olóko ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ mo ti bá a ṣẹ̀. Ọjọ́ tí ìgbín bá fẹnu kọṣẹ́, ọjọ́ náà lọ̀rọ̀ ẹkún bọ̀ ọ̀fọ̀ sì ṣẹ́. Ọjọ́ tí wọ́n bá péré èmi ọmọ Ayọ̀délé láìda, ọ̀rọ̀ ẹkún ò bá wọn ọ̀fọ̀ sì ṣẹ́ wọ́n. Gbogbo èèyàn kọ́ lẹ́kàn máa ṣépè fún lórí agbágbé. Ẹ wọ́n pè ya kan bọ́sẹ̀.
Kúùsì àwọn.
Àwọn ọkùnrin kan náà ń ṣépè. Èpè kílẹ̀ ń ṣẹ́ ẹni Ọlọ́run ṣọ̀gá mo kí ọ.
Kúùsì àti. Wọ́n kí àgbà.
Ṣé mọ̀ wípé bẹ́ẹ̀ náà lẹ ṣe láyé ìgbà tí ọ̀rọ̀ da Dára àti Ààrẹ Ọ̀nà Kakanfò papọ̀? Orí tó lólùfẹ́ méjì bá ń bára wọn jà, ẹ láǹfààní bò ní ó ṣe parí lẹ́ sọ.
Kúùsì o.
Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ báwọn bàbá méjèèjì sọ rèé.
Kí o àyà ni wọ́n.
Ìyá mi Akóredé Ayọ̀ bá mi, mo kí yín. Táíwò Tájùdínà Ọpẹ́yẹmí, bàbá mi Victor, mo kí yín. Mo kí Akóredé Ayọ̀ bá mi.
Jẹ́kọ̀ọ́ ti padà ní mo kí wọn.
Orí ìjà ìjà ìjà. Wọ́n nínú bíbí wọn ò fiṣẹ́ mìíràn ẹ̀dọ̀ funfun wọn ọ̀bẹ ọlọ́wẹ̀ adífáfórí adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Gbogbo ẹni bá ti joyè nínú ìlú, dandan ni kó ṣe sùúrù.
Ọkùnrin.
Adékúnlé, mo kí yín o. Ọmọládé Ọládélé, mo kẹ́yìn náà.
Mo kẹ́gbàlagbà. Mo kí gbogbo ní pátápátá ẹ̀kọ́ àkíńṣe. Ẹni tí mo rántí dárúkọ.
Orí béèyàn bá ti joyè láàrin ìlú, Abíọ́dún Olúwa jọba
Ní pátápátá.
yóò ṣe jẹ́jẹ́ nítorí àkìtàn ni.
Ológun sọlógun. Gbogbo ohun tẹ́jà fún yọ padà.
Orí àkìtàn lónítọ̀hún, orí dandan ni ká yóò sọ̀rọ̀ rẹ̀.
Ìyá ṣe bẹ́ẹ̀. Èyí ò wù ká wí.
Ayé ó sọ yìí tó dùn mọ́, ayé ó sọ yìí tó jẹ́ kejì. Wọ́n fi ní olórí ìjọ òun náà nìbọ̀rí wọn. Béèyàn bá ti jẹ olórí, yóò ṣe sùúrù.
Àyùlọ àyùbọ̀ lọ́wọ́ lẹ́nu àti ẹ̀pẹ́lẹ̀ ẹsẹ̀ lọ.
Èèyàn láǹfààní yóò ṣe kí ni Ààrẹ Òpìtàn, kí ló dé tó parú ìtàn báyìí mọ́ wa?
Lẹ́nu ọmọdé ọba lọ́la òun.
Orí evidence kan lòun rí tẹ́ ẹ bá lẹ fẹ́ jáwọ́ ara àwọ̀ rẹ̀ òun náà faṣọ yẹ gẹrẹgẹdẹ mọ́ yín lára bí ọwọ́ aṣọ ni.
Ọjà yóò lọ́nà sọ yìí tí kì í kọ́kọ́ kọ́ wẹ̀kọ̀. Lọ́la wọn.
Orí kò sẹ́ni tí ò ní àbí ṣùgbọ́n kò sẹ́ni tí ò níbi tó kù sí. Alhaji Fatai Ayilara, mo kí yín. Ibi tẹ́ ẹ kù sí la yóò sọ. Ibi tẹ́ ẹ kù sí la yóò láǹfààní ni wọ́n ti béèrè wò. Ààrẹ Ọ̀nà Kakanfò, Gbogbo àwọn ọmọ tí ń jáde tí wọ́n ṣépè fún Alhaji Laji Abbas yìí, ṣépè nìkan. Bẹ́ẹ̀ bá lẹ́ fẹ́ fi wèrè wo wèrè, wèrè ó di púpọ̀. Pẹ̀lẹ́ la fi ń pàmúrúkúrú pẹ̀lẹ́. Olóńgbò tó sì súnlẹ̀ bí ọ̀lẹ ọgbọ́nú ẹ̀ pépèjé. Béèyàn bá ti jọba láàrin ìlú tó joyè tó nítumọ̀, bóyá ẹ̀ mọ̀ àbí ká sì sọ fún yín, oyè tẹ́ ẹ jẹ náà ní kẹ́ ẹ dáàbò bo gbogbo aráàlú tí jọmọ Yorùbá pátápátá. Ifá mo kí yín o, Ifá mo kí yín o, ọmọ wọn lóde Òṣogbo, nílé ọba tí tẹ́wọ́gbẹ́ja, nílé oníyùn lábẹ̀bẹ̀, nílé ẹlẹ́yẹlé aró olóde ẹ̀gà, ẹ̀gà sunsun ní yàrá ẹ̀gà. Ẹ Ifá yìí, àwọn ni wọ́n láǹfààní lẹ́yìn ìgbà tá a ṣe patí tán ní ìlú Ìbàdàn. Àwọn ni wọ́n tún lọ kó wa jọ síbì kan tí wọ́n ń pẹja fún wa pé ẹ Mr Wisdom àní ẹ máa jẹja, ẹ máa jẹja, ẹ jẹ ẹgbẹ̀rún mẹ́fà mẹ́fà, wọ́n kọ́kọ́ pa mẹ́rin. Ẹ owó ò ní tán lọ́wọ́ yóò máa Kevin. Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́. Orí kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Béèyàn bá ti joyè láàrin ìlú, oyè tẹ́ ẹ jẹ ó kúrò láàrin Ọ̀nà Kakanfò Ọ̀yọ́, nítorí gbogbo ẹni bá ń pè ní láàrin Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ kò mọ̀tàn. Ẹni tí ń fàrí Ọ̀nà Kakanfò jẹ òun náà ni Aláàfin Ọ̀yọ́. Mo kí bàbá mi Ẹlẹ́yẹlé láti ìlú Èkó. Ọmọ ẹ̀gbọ́n ọmọ níṣàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ àfìpàkọ́ ayẹ́rànbolẹ̀ súkẹ́súkẹ́, ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké, oníbàrà, Àgùrá, Ọ̀ṣinlẹ̀, oníbàrà ọba ni, Gbàgùrà ọba ni, Olówù, Aláké, Ẹ̀gbá, ọmọ agbòǹgbò àkàlà. Mo kí yín o, Ẹ̀wẹ̀só, mo kí yín, mo yìn yín yìn yín. Ọ̀rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, béèyàn bá ti wá joyè láàrin ìlú, oyè tẹ́ ẹ jẹ́ oyè gbogbo ilẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ ló dé lórí dòwe. Kò sí ọba tó tó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ bí òun ṣaláàfin Ọ̀yọ́. Tá a bá wo gbogbo ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Aláàfin Ọ̀yọ́ ni. Ẹ ti wá joyè yìí, oyè yìí ti kú òlóyè OPC. Ẹ̀yin lọ̀gá àwọn gbogbo jagunjagun. Bẹ́ẹ̀ bá ti wá jẹ́ olórí àwọn jagunjagun, dandan ni kẹ́ ẹ ṣe sùúrù. Ìyá mi ẹlẹ́hàá, mo kí yín o, ahlan wa sahlan bikum marhaba. Jẹ́lbàbà aṣọ́rẹ́ ni, jẹ́lbàbà aṣọ́rẹ́ ni, orí tá a wé jẹ́lbàbà sí, orí náà ó tún dẹrù kẹrù mọ́, jẹ́lbàbà aṣọ́rẹ́ ni. Orí jẹ̀lìbábà, aṣọ tí wọ́n ń dàborí, táwọn ẹlẹ́hàá máa ń dàborí, òun ni mò ń láǹfààní mo sọ. Àwọn sùnmùrà ni wọ́n máa ń kọ́ bẹ̀ pé orí tá a bá ti wé jẹ̀lìbábà sí, orí náà ò tún rẹrù kẹrù mọ́. Ẹ ni wọ́n fi ní jẹ̀lìbábà aṣọ rí ni. Pàtàkì àtòdodo ọ̀rọ̀, oyè tẹ́ ẹ jẹ́, ẹ joyè lórí gbogbo ohun tí ń jọmọ Yorùbá. You have to protect the life and properties of we Yorùbás. Òkúta ọ̀rọ̀ worldwide, ẹ ṣé, mo kí yín, mo rọwọ́ yín bẹ̀. Mo kí rọra Tóbi Marcus. Oyè tẹ́ ẹ wá jẹ yìí, ṣé tẹ́ ẹ bá ní àgbélépọ̀tá, ẹ mọ̀ sàsí gbogbo ẹni bá bú yín ni. Oyè ńlá lẹ jẹ. Gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ bá yín jà, wọ́n kọ́ lẹ́ẹ̀bá jà, ìran mi lẹ́ẹ̀bá jà, nítorí kógun má bàa ṣe wọlé Yorùbá ni wọ́n fi ń ya Ààrẹ Ọ̀nà Kakanfò. Bọ́rọ̀ kan bá wá ṣe bí ọ̀rọ̀ láàrin gbogbo àwọn tẹ́ ẹ joyè lé lórí, sùúrù ló gbà. Ọlálẹ́kan Adéwálé, mo kí yín. Kìí ṣe pé àwọn ọmọ kan wà kó bóta, nítorí ọmọ ni wọ́n. Gbogbo ẹni tí ó bá ti dá làákàyè ara rẹ̀ ní, àgbàlagbà ò kan gbọ́n, àgbàlagbà ò kan làákàyè. Gbogbo ẹni tí ò bá ti dá làákàyè ara rẹ̀ ní, ó ti dọmọdé, nítorí ọmọdé tó ní làákàyè àtàgbà tí ò ní làákàyè, ẹgbẹ́ ọgbàgbà ni wọ́n. Èyí ní ọ̀wá jẹ́ ká sọ fún wọn wípé ẹ má dánrò ẹ̀ láṣàwò mọ́, ẹ má láǹfààní kẹ́ ẹ dánrò ẹ̀ láṣàwò mọ́. Ṣé tẹ́mi bá ṣàrí Ọ̀nà Kakanfò ní ìsìn, àwọn kan bọ́ta sí bí èṣù, wọ́n láǹfààní, wọ́n mọ láǹfààní àti súre.
Orí wọn burú nù. Ẹ má dánwò ẹ̀ láṣàwò mọ́. Oyè yín Ààrẹ Ọ̀nà Kakanfò bí odidi ọba lórí. Ayé sì ti kúrò láyé ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́jọ́kọ̀ lẹ́yìn odi. Gbogbo èyí tí Sunday Igboho ṣe, iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ polóyè Sunday Igboho pé bóò ní ká ṣe jọ ṣe. Èyí tí wọ́n ń ṣe yìí kò nítumọ̀. Báyìí Ọ̀nà Kakanfò bọ́ bá wá pàtàn, títàn yẹn bá tàbùkù yín àbí òkú díẹ̀ káàtó. Ayé ti da ayé wípé jájọ láyéra wa. Ààrẹ Ọ̀nà Kakanfò ní sọ̀rọ̀. Ààrẹ Òpìtàn ò bá má pàtàn yìí bẹ́ẹ̀. Ìtàn yóò pọ́n mi lé. Ẹ sì jọ jọ̀ ọ́. Bí mo ṣe rí màá yẹn, Ààrẹ Òpìtàn yẹn is a cool learned man. Kìí ṣe pé ẹ wà bọ́ síta effort ẹ̀ kò gbowó oṣù lọ́dọ̀ ẹnìkankan, òun náà ṣe tiẹ̀ láti fi promote Yorùbá ni. Bẹ́ẹ̀ ṣe ń promote culture àti integrity Yorùbá, bẹ́ẹ̀ náà ni Ààrẹ Òpìtàn promote culture àti integrity Yorùbá lọ́nà tiẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi yìí, kí n wá rọ́pònú kan kó ní Mr Wisdom come here, kó wá fọkọ̀ rí pọ̀ rí mi. Ṣe wọ̀nyí pé bí mo bá dákẹ́ fún lálàkọ́kọ́ yìí ní dákẹ́ lẹ́lẹ́kejì, ìjọ mọ̀ pé you are a daft. Ìjọ mọ̀ pé òpònú ni ọ́. Ẹ ti wá dé, ẹ ti dé ipò kan tẹ́ ẹ gbọ́dọ̀ máa bínú bí OPC mọ́. Oòduà People Congress is one sided of Yorùbá group tí wọ́n kóra wọn jọ. Wọ́n wá kóra wọn jọ rèé. Ẹni fashion tẹ́ ẹ wá nìyí, aláwọ̀ Àgbékọ̀yà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kó Àmọ̀tẹ́kùn, Àgbékọ̀yà. Security summit wo lẹ̀ ń láǹfààní lẹ̀ ń ṣe lábẹ́ wípé ẹjẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Gbogbo èyí tí Sunday Igboho ń ṣe yìí, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ wà ní ìjánu rẹ̀. Nítorí mo rí kinní ohun táwọn yẹn mú gbálẹ̀ kan dání bí ọwọ́ tí wọ́n fi ń jábẹ̀ báyìí. Ẹ ti wá sọ ohun tí wọ́n ń pè ní oògùn gangan, ẹ ti sọ di eré ipá. Kí ni wọ́n ń pè ní oògùn? Ọmọ wípé tógun tógun tóògùn tóògùn òkè tóògùn tí ń jólógún, àwọn ni wọ́n lógún wọn lóògùn, wọn sì tún jogún ogún kórí ogún, ògùn kórí ògùn. Ohun tóògùn tí ò lópin ni wọ́n ń pè ní oògùn. Ẹni tó bá lóògùn kèé bọ́ síta gbangba pé mi fẹ́ pa ọ́. Lẹ́ẹ̀fì mọ̀ pé erémọdé làwọn yẹn ń ṣe, ìhàlẹ̀ ìjayà lásán. Orí àjẹ́ tí ó pọmọ jẹ, òun gan ni ó mọ̀ kì í wípé má bínú, balẹ̀ mi, má bínú. Ó ti mọ̀ wípé ẹ̀ ń yẹ̀yẹ́ ara yín ni. Bẹ́ẹ̀ bá fẹ́ gbìjà ní Ọ̀nà Kakanfò, ẹ pé Ààrẹ Òpìtàn, eléyìí rí báyìí, eléyìí rí báyìí, ẹ jọ sọ ni evidence láyé. Ayé ti kú òní ká máa ṣe bí hooligans. Ẹ wá lẹ̀ ń gbéyàn kan ṣépè. Ayé ti kú òbẹ. Ẹlẹ́yà mi ò ní nọ́mbà yín lọ́wọ́, bóyá kẹ́ ẹ fún mi lórí Messenger. Ayé ti kú òbẹ. Orí àkìtàn làárẹ̀. Ẹni bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè àbí ẹjẹrú oyè tẹ́ ẹ jẹ́, dandan ni ká yóò bu yín o, dandan ni ká yóò sọ̀rọ̀. Ikú kọ́ lè rí ẹ̀ṣẹ̀. Ayé tá a wá wà yìí, kò sóhun tí ń jàre òpìtàn ní democracy tá a wà yìí. Táàrí òpìtàn bá tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ṣe ohun tí ò dáa, they can took him to the court of law. If Ààrẹ Òpìtàn can sue you and sue those that swear for him on your behalf, that is called threatening of life. And Ààrẹ Òpìtàn never threaten your life. Ọ̀rẹ́ yìí dìdìrì tẹ́ ẹ̀ ń ṣe yẹn, Ààrẹ Òpìtàn lè sún yín fún threatening of life. Nítorí ẹ ṣe wípé ẹ látòní lọ o, ò ní nísinmi o, látòní lọ o. Tí a bá wá sọ wípé nínú justice of Nigeria kò sí ohun tí ń jẹ́ oògùn, but ẹ ti threatening ẹ pẹ̀lú ohun ẹnu wípé látòní lọ ayé ẹ ti bàjẹ́ o. So utilize your brain and make use of your senses. Gbogbo ẹni bá ti lóògùn tí ò ní làákàyè, òtún bá tẹ́lẹ̀ òògùn tó ní. That is that aspect. Ó wá ní tí Ààrẹ Òpìtàn. Ààrẹ Òpìtàn, làákàyè ò ní dàrú. Ọmọ àlè ní rínú tí kì í bí. Ọmọ àlè èèyàn ni wọ́n sì bẹ̀ tí ò ní gbà. Ẹ dákun, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Bí èèyàn 10 bá ti wà níbì kan, béèyàn 7 bá ti wà lẹ́yìn èèyàn, orí mẹ́ta yòókù ẹ má wulẹ̀ wá kiri. Ẹ má wò pé gbogbo ayé ní ọgbà tí yín. Gbogbo ohun tí ò bá ti ní critics, á jẹ́ pé ohun téèyàn ń ṣe kò nítumọ̀. Tá ẹ bá fi ń pàtàn tí ò sẹ́ni tí ń sọ pé kò rí bẹ́ẹ̀, tí ò sẹ́ni tó bú yín, á jẹ́ pé ohun tẹ́ ń ṣe ò nítumọ̀ lójú aráyé. Iṣẹ́ yín nítumọ̀, ó ń délé, ó ń dẹ́sẹ̀ kùkú lójú ó máa ká wọn lára. Ó wá ní ẹ má wariwo ọjà, ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa pẹ̀lú iṣẹ́ ìwádìí tẹ̀ ń tẹ̀ mọ́ wa lára lójoojúmọ́ ni ẹ tẹra mọ́. Nítorí àfíjò wọn lọ́rọ̀ ni wọ́n gbéra wọn, ọ̀bùn ràdìràdì wọn aṣiwèrè wọn pẹ́gbẹ̀fà. Tá a bá wò ó, Èdùmàrè má kà yín kò ńlẹ̀ ní ìsìn. Nítorí tá a bá wo ẹni tí ń kọ́ wa ní ìtàn lónìí, ẹ wà nínú ẹni tí a lè pè ní Mẹ̀sáyà àbí ká pè ní historian. Nítorí ọmọdé wòye akéré nímọ̀ àsìkéré lọ́gbọ́n, ebi ọgbọ́n pa wá a ò lọ́gbọ́n, mọ̀jẹ̀sí wòye akéré lóye àlóye kankan. Lẹ́nu wọn bá tẹ́ ẹ fi kọ́ wa làwọn bàbá wa mi ti ń bẹ nínú òkèèrè fi mọ̀ ìtàn. Ààrẹ Òpìtàn, ẹ mọ̀ wá wariwo ọjà. Iṣẹ́ tẹ́ ẹ ti ń bá bọ̀ látọjọ́ tó ti pẹ́ ní kẹ́ ẹ tẹra mọ́. Mo sì dúpẹ́ wípé ẹ kéwú. Àdìsí ní hubbul watan minal iman. Hubbul watan minal iman. Kéèyàn nífẹ̀ẹ́ ìlú rẹ̀, kó nífẹ̀ẹ́ èdè rẹ̀, kó nífẹ̀ẹ́ àṣà rẹ̀, ara pé onígbàgbọ́ ni. Onígbàgbọ́ ni yín. Ẹ má wulẹ̀ lọ sí mọ́tàlá. Ẹ jẹ́ kọ́rọ̀ yóò rodò lọ́pọ́n mi. Orí ẹ gbàgbé. Orí bí ẹṣin ilé ọba bá kọjá wájú ọba, ẹ jábọ̀ pé ọba ló kọjá. Ẹ jẹ́ á wo ibi tó yè ti wá wípé alẹ̀ bí Ọ̀yọ́ ni. Ibi tó yè ti wá tó ti wá jọ̀yọ́ yìí, integrity Ọ̀yọ́ yìí náà ni ká gbé fún oyè. Ẹ má wo ààrẹ gẹ́gẹ́ bí pásánà yìí pé Adam oyè yẹn ni kẹ́ ẹ wò, nítorí tẹ́ ẹ bá fi tàbùkù ààyè yẹn, gbogbo ayé ó padà jẹ́ kí oyè yìí ó wọlẹ̀ tuurutu. Ẹ gbádùn, tẹ́ ẹ bá fi sọ àyè yẹn kalẹ̀, tẹ́ ẹ gbé adé Ààrẹ Ọ̀nà Kakanfò kúrò lórí ẹ̀, ayé ó sọ oyè yẹn di pẹ̀fú ẹ̀lẹ̀. Ẹ má bínú tán, ẹ jẹ́ kó rodò lọ́pọn mi. Orí àìmọṣẹ́kọ̀ ọmọ orogun ní jó torí bomi gbóná, àbí ká pè ní ìfẹ́ àfẹ́jù, nítorí ààrẹ lè mọ́ra wọn náà ń ṣẹ́ kí wọ́n wò káwọn gbèjà ààrẹ ẹjẹ́ àgbà bẹ́ẹ̀. Àmọ́ nílùú òní fẹ́ jẹ́ ó tú.
Mi bá fi fọwọ́ èèyàn sọ̀yà níwọ̀nba làákàyè mi wípé ẹnì yìí mọ̀ tán. Níwọ̀nba àbí táwa náà kéré mọ̀ yìí, ó lójú ìtàn tó lè dàrú mọ́ mi lọ́wọ́. Ààrẹ Òpìtàn, mo fòkè Ìbàdàn bẹ̀yìn. Ọmọ Ìbàdàn nílé Bọ́lúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀rí lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú Ìbíkúnlé ni yín, alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí Ògìdì Olú oníkànga àjípọn. Àjàyí Ògìdì Olú ni yín, ọmọ agbórí ẹfọ̀n sáfìlàfìlà. Ẹ̀yin lẹ́jọ́ yé wa pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ láti tẹ̀lú Ìbàdàn dúró. Ààrẹ Òpìtàn, ẹ̀yin lẹ́jọ́ yé wa pé Ìbàdàn àkọ́kọ́ la mọ̀ sẹ́bọ̀ ọ̀dàn kó tó di kó di bùgbé àwọn jagunjagun. Ṣàngó ló fìbínú jẹ́ kó lù Ìbàdàn àkọ́kọ́ rùn. Ṣé bí Ìbàdàn kejì la wà yìí? Ìbàdàn béèrè kí o tó wọ̀ ọ́, ọmọ agbọ́ sásá mọ́sá, ọmọ agbọ́ yàyà mọ́yà. Aláàjì Àbáàsì, ẹ̀yin lọmọ olóògbìmọ̀lé. Sọmọlọ́yọ̀ kéni ọmọ àríkéyan gbọ̀ngàn. Òjò ní baba yúrómi wẹ̀lé arólù. Arólù owó ní olóògbìn ní ará ògbódò. Sọmọlọ́yọ̀ ké ọmọ kéyìn ọ̀jọ́ tọ́ya kí wọ́n má ṣe gbé yín fún ọya, ọmọ àgùntàn yín ọ̀jọ́ tòṣà kí wọ́n má ṣe gbé yín fún òòṣà láwẹ̀. Ike bàbá yín fẹ́ di kí àmúṣẹ̀yẹ ni ọmọ ẹni kí ẹyin gẹ́gẹ́. Eégún ló di mẹ́fà lópin ilé, kí ló ṣe tóbìnrin ọ̀sáwó? Ààrẹ Òpìtàn, ẹ̀yin ni ọmọ pàkádì mẹ́fà nígbàlẹ̀, kí ni ṣe tóbìnrin ọ̀sáwó? Ẹ̀kú ó ṣe mẹ́fà, ìran bàbá yóò lò ó gbó, ẹ̀wù àṣegún bó ti lu ká bàbá yín lára bí ajere. Ẹ̀yìn kùnlé ògbé nígbàlẹ̀, ẹ̀yin ni kò tí gbòòrò sẹ̀ kò ti gbàlẹ̀ sẹ̀. Eégún tó bá ti gbòòrò sẹ̀, aṣọ rẹ̀ ajá kankan náà, aṣọ rẹ̀ àwú pọnpọn ni. Èyí tó bá wá ti gbàlẹ̀ sẹ̀, Ìdòwú Ọlálékan ṣe ajẹ́ kìkì aṣọ ẹ̀tọ́ gbé ara ògbódò. Àṣìṣì mo kẹ́yìn náà, nítorí wọn kì í fọkàn kanlẹ̀ nígbàlẹ̀. Béèyàn bá fọkàn kanlẹ̀ nígbàlẹ̀, wọn lọ sá bàbá rẹ̀ lọ́kọ́, nítorí ẹ̀yin ò ní jẹ́ fọkàn kan bàbá ẹ̀yin. Ọmọ ẹni kí ẹ̀yin gẹ́gẹ́ iwájú ológbòdò ìgbà eégún, ẹ̀yìn ológbòdò ìgbà eégún, ọ̀tún ológbòdò ìgbà eégún, òsì ológbòdò ìgbà eégún. Ẹ wòkè, ẹ wọlẹ̀, ẹ ò rí bí ẹ kẹgbẹ̀rún eégún símọ́lé bàbá tó bí yín lọ́mọ. Mo fòkè Ìbàdàn bẹ̀yìn, Ìbàdàn lọ́mọ ọmọ láìpo, ẹ má lò láìpo, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Mo fi ìṣẹ̀dá Yorùbá mo fi bẹ̀yìn, ẹ má dorí ìtàn kodò, nítorí tínú bá bìyàn, èèyàn padà sọ ohun tí òye ó sọ, ayé ọ̀wá rí i pé á àṣelágbájá mọ̀ tán báyìí. Àìmọye ọ̀rọ̀ níbẹ̀ nínú ìtàn tẹ́yìn ò ní fẹ́ sọ tó tàbùkù tàn. Àwọn ọ̀rọ̀ kan wà nínú ìtàn tó jẹ́ pé tá a bá sọ ó tàbùkù ìtàn. A wá wò pé a ó jọ yé wa pé ọ̀rọ̀ yìí báyìí lórí, a wà ní ẹ̀mọ́jà sọ nítorí àṣírí láyé. Ó wá ní bàbá mi ààrẹ Èdùmàrè má jẹ́ ń ṣàárẹ̀ ọ̀nà Kakanfò. Ààrẹ, ẹ̀yin náà má bínú, nítorí garawa tẹ́rí yẹn ò ní bínú epo. Orí Ààrẹ Ọ̀nà Kakanfò, orí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abẹ́ròdéfẹ̀, àáfàá kan ò ní bínú Kùránì, ìran wòlíì kan ò ní jẹ́ bínú Bíbélì. Ẹ má bínú, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yìí rodò lọ pọn mi, nítorí èmi kọ́ torí ọ̀la ni. Bẹ́ẹ̀ bá ń fà lọ, ọ̀rọ̀ yóò mọ láǹfààní, yóò mọ escalate. Àìmọye ọ̀rọ̀ tí wa kékèké yìí náà mọ̀ táwọn wípé ẹ má jẹ́ àsọ ni wọ́n fi ní ọbẹ̀ kì í mì kó àgbà. Ọ̀wá ní gbogbo ẹ̀yin olólùfẹ́ ààrẹ Òpìtàn, ẹ jẹ́ á ṣe sùúrù nílẹ̀ tòní tó mọ̀ yìí. Mo kí brọlá Abdullahi Àkànbí Atọ́balẹ́yẹ nílẹ̀ tòní tó mọ̀ yìí.
Àti ní Ààrẹ Ọ̀nà Kakanfò míì. Ẹ̀yà wa jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ọ̀wá ní gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn ààrẹ, kìí ṣe gbogbo ẹni tẹ́ ẹ bá rí níta tó láǹfààní tó sọ̀rọ̀ kan tẹ́ wá wò pé kò fẹ́ wà rẹ lẹ́sàárẹ̀ máa kó nǹkan bọ́ta lẹ́ẹ̀mọ́ ṣépè ń di òògùn fún un. Ẹ gbọ́, ẹ má sọrí burúkú níbi ọ̀rọ̀ lọ́rọ̀. Kò ń ṣàkọ́kọ́ rèé, kìí ṣẹ̀kejì rèé. Tí kinní kan bá ti ṣẹlẹ̀, ẹ máa lọ jókòó síbi, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ máa lọ jókòó síbi crankshaft tẹ ẹ kó níbì kan tẹ ẹ pè lóògùn tẹ ẹ ta mọ̀rìwò sí. Sẹ́yìn ní ẹ mọ àwọn tí wọ́n ń pè ní àpè òòṣà, sẹ́yìn mọ bí wọ́n ṣe ń pè òòṣà. Òòṣà tẹ́ pè láàárọ̀ tó gbọ́dọ̀ jẹ́ kùjẹ́kùjẹ́ ò ní ṣe tiẹ̀ kó má jẹ́. Òkúta wo ni wọ́n fi ṣèṣù? Ọ̀pọ̀lọpọ̀ yín OPC ló sọ yín ní babaláwo. Bọ́gà bá wá báyọ̀ kan jà, ẹ̀yin lẹ́sọ̀ fọ́gà pé ọ̀gá ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ wò. Ẹ̀yin lẹ́ láǹfààní láti parí ọ̀rọ̀ nídàá kọ́ńkọ́. Àìmọye ọ̀rọ̀ ni mo máa ń parí ìdá kọ́ńkọ́ bí mo ṣe kéré mọ́ yìí. Ta ló ń pè? Àìmọye ọ̀rọ̀ ni mo máa ń parí nídàá kọ́ńkọ́ tẹ́nìkan ò ní gbọ́. Bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sáré, ẹ pè é, ẹ bá sọ̀rọ̀ ní tùbí nùbí, nítorí ẹni tó bá ti ga làbùkù mọ́ wá ká. Orí ọgbọ́n tá a fi ń kọ́lé kò tó èyí tá a fi gbénú ẹ̀. Ẹni tó sì lórúkọ lọ́dún já wálẹ̀ lójijì. Bẹ́ẹ̀ni tó lórúkọ bá fi já wálẹ̀, ẹ ò rí mú mọ́ o. Protect the life of ààrẹ. Ẹ protect the life of ààrẹ. Kẹ láǹfààní ẹnu ọgbọ́n àti ìmọ̀. Ọgbọ́n la fi ń ṣe ilé ayé, ìmọ̀ la fi ń tòlú. Ọgbọ́n la fi ń ṣe ilé ayé, ìmọ̀ la fi ń tòlú. Ọgbọ́n àti ìmọ̀ làwa fi tò ó. Mi ò gbìjà ààrẹ òpin tán o, àmọ́ bọ́rọ̀ bá ṣẹlẹ̀ kìí ṣe pé kẹ́ ẹ wá sáré lọ mú ìgbálẹ̀ kan. Sẹ́yìn mú Olúgbòhùn tí ń jẹ́? Ṣé Olúgbòhùn tí ń jẹ́ náà lẹ́ẹ̀mọ́ gbé kámẹ́rà káàkiri? Ẹni tó fẹ́ sa Olúgbòhùn tí ó fi ba tèèyàn jẹ́ kò ní jẹ́ kẹ́nìkan ó mọ̀. Ẹ̀ ń tanra yín ni. Stop deceiving yourself. Ọ̀dọ̀fin, mo pàdé ọkùnrin kan lọ́dún kan, ọ̀dọ̀fin ni. Ìyẹn ní sọ̀dọ̀fin bí tó jẹ́. Ó ní Ṣínà, ó lẹ́ni tó ṣe ọ̀kí kẹ́ni ẹ̀yí lẹ́sẹ̀, ẹni yóò kàn lẹ́sẹ̀ kí o tó délé. Mo ní kí ló dé? Ó ti wá ṣe àwọn nǹkan tó jọ mọ́bẹ̀ tí èé ṣe méjì tí èé ṣe mẹ́ta. Títí dòní, èmi mo máa ń sá fún wa ní à, ó ṣe mí lóore, èmi náà fẹ́ sẹ̀sán oore. Ọ ẹ̀san oore tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ san mí ẹ̀san tó lágbára ni. Táwa ni ó fẹ́ ṣẹ̀mí tí ní ó yẹ ṣe nǹkan báyìí fún. Ẹja tẹ̀ jẹ́jẹ́. Gbogbo ẹni bá bàrẹ̀ Ọ̀nà Kakanfò jà àbí tí wọ́n jọ ní gbólóhùn asọ̀, kìí ṣe pé ẹ wàá sáré máa lọ sórí social media, ẹ máa lọ ṣépè. Ẹ mọ̀ pé wọ́n ṣe fún Dára, wọ́n ṣe fún Olóyè Sunday Igboho náà, wọ́n ṣe fún Ààrẹ Òpìtàn. Ẹ stop ẹ, ẹ stop ẹ. Ẹ̀yin ọmọ ẹ̀yin Ààrẹ Òpìtàn, Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ stop ẹ. Àwọn èèyàn tí ń yín láláṣejù, ẹ mọ̀ wá jẹ́ kí aṣọ yìí tí ń bẹ lọ́wọ́ ààrẹ kó fàyà. Orí táyé bá ti sọ fún ọ pé bẹ́ẹ̀ tiẹ̀ rí, bẹ́ẹ̀ tiẹ̀ rí, Àṣejù rẹ̀ pọ̀ yóò padà kẹ́yìn rẹ̀. Ẹ má jẹ́ ká yóò sọ pé àṣejù ààrẹ pọ̀. Ẹ lọ stop ẹ̀, ẹ lọ stop ẹ̀. Àkànbí kò ní pọ̀, ṣókí pa ìlọbẹ̀ oge. Ààrẹ òpìtàn ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má bínú torí Elédùmarè, garawo ìbínú epo òrí òbínú ewé. Mo fi àwọn Aláàfin Ọ̀yọ́, mo fi bẹ̀ yín, mo fi igun ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn Ajíbóyèdé ọba tẹ̀lá bípa. Mo fa àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin yìí, mo fi bẹ̀ yín. Mo fi Àfọ̀njá, mo fi MKO, àwọn tó ti jàre Ọ̀nà Kakanfò, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kí gbogbo òrodò kó lọ pọn mi. Àkànbí mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. A nílò àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Àkànbí lèmi ń jẹ́ Mr Wisdom ní gbogbo lẹ̀kílẹ̀. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀, ó dàbọ̀.